Ọwọ́ agbára tí ń tú, ọwọ́ agbára tí ń wòsàn, lórúkọ Jésù, Olúwa nà jáde. Gbogbo ogun lónìí, Olúwa ṣe láṣẹ wọlẹ̀. Olúwa ṣèyanu ńlá, a ó sì máa yìn ọ́ lógo lórúkọ Jésù Kristi Olúwa wa. Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa, èmi ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa, lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tí ò fi wá sílẹ̀ rí, ọba tí ò jẹ́ kí ìfẹ́ ọ̀tá kó ṣẹ lórí ayé wa. Jésù ọmọ Ọlọ́run, a gbé ọ ga lónìí. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ńlá yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ ká fẹ̀mí ìmoore hàn. Jésù, mo yìn ọ́ lógo lórúkọ Jésù. Olúwa gbọpẹ́. Ọba tó pọ̀ nípa àti agbára, lórúkọ Jésù, Olúwa gbà yìn. Ọba tó pọ̀ nípa àti agbára, Olúwa gbọpẹ́ lórúkọ Jésù. Olúwa gbà yìn. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ọlọ́run ó mọ̀ ṣe, Ọlọ́run ó mọ̀ ṣe o, Ọlọ́run ó mọ̀ ṣe o, Ọlọ́run ó mọ̀ ṣe o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe o. Jésù mi o, ẹ ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ọlọ́run, mo gbé ọ ga o lórúkọ Jésù. Olúwa gbọpẹ́, Olúwa gbà yìn, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìn, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìn, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ṣe ohun gbogbo nínú gbogbo. Wọ́n ṣe pé Ọlọ́run tó wà nípa tiwa, kí la bá máa wí? Torí pé ó wà nípa tiwa ni. Ọba tó wà nípa tiwa, Ọlọ́run, á gbé ọ ga fún oore ọ̀fẹ́ ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ fún oore ọ̀fẹ́ ńlá tí Jésù fún ọ, fún oore ọ̀fẹ́ ńlá níwájú rẹ̀. Jésù ó mà ṣeun, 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 Jésù ó mà ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá, Olúwa dáríjì ní orúkọ Jésù. Olúwa dáríjì mi. Ẹ ká sọ fún Jésù, Olúwa dáríjì mi, jẹ́ n ráàánú gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí mo ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, lórúkọ Jésù, Olúwa dáríjì. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí gbàdúrà, béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa dárí àṣedédé mi jì mí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ sí ọ, ní orúkọ Jésù, Olúwa dáríjì. Gbàdúrà kí Ọlọ́run kó dáríjì ọ́. Gbàdúrà kí Ọlọ́run kó fi àánú bẹ̀ ayé rẹ wò. Olúwa dáríjì mi ní orúkọ Jésù. Olúwa dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá, Olúwa dáríjì. Gbogbo àṣedédé mi, Olúwa dáríjì. Olúwa fàánú gbà mí. Béèrè fún àánú, béèrè fún àánú Ọlọ́run pé Ọlọ́run kó fi àánú gbọ́ ọ́. Ọlọ́run fi àánú bẹ̀ ayé mi wò lórúkọ Jésù. Fi àánú bẹ̀ ayé mi wò lórúkọ Jésù. Fi àánú bẹ̀ ayé mi wò ní orúkọ Jésù. Olúwa fi àánú bẹ̀ ayé mi wò ní orúkọ Jésù. Olúwa fi àánú bẹ̀ ayé mi wò. Gbàdúrà fún àánú Ọlọ́run, kí Ọlọ́run kó fi àánú fún ayé rẹ lónìí ní orúkọ Jésù. Olúwa jẹ́ n rí àánú gbà nínú àdúrà yìí, jẹ́ n rí àánú gbà nínú àdúrà, jẹ́ n rí àánú gbà lórúkọ Jésù. Jẹ́ n rí àánú gbà. Olúwa jẹ́ n rí àánú gbà ní orúkọ Jésù. Olúwa jẹ́ n rí àánú gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo tọ̀ ọ́ wá. Bíbélì pé nígbà ayé tirẹ̀, ó ní àwọn tó tọ̀ ọ́ wá, ó lé olú rẹ̀ àìsàn wọn, ó ní ṣùgbọ́n wọ́n fi ayọ̀ lọlé. Jẹ́ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ yìí, Olúwa jẹ́ kí n fi ayọ̀ lọ́nú àdúrà yìí. Nínú àdúrà yìí, Olúwa bá mi pàdé níbi àyè ńlá ní orúkọ Jésù. Olúwa tọwọ́ àánú bọ ayé mi. Ayé mi ń fẹ́ àánú ìwọ Ọlọ́run. Olúwa bá mi pàdé, Olúwa bá ọ̀nà mi pàdé, Olúwa bá iṣẹ́ mi pàdé. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa jẹ́ kí n bá àánú pàdé ní orúkọ àánú ìwọ Jésù. Olúwa fi fún ayé mi, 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 Olúwa fi fún ayé mi. Olúwa jẹ́ n ráàánú gbà, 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 Olúwa jẹ́ n ráàánú gbà ní orúkọ Jésù.
Olúwa jẹ́ n ráàánú gbà. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Olúwa ṣàánú. Gbàdúrà fún àánú Ọlọ́run, kí Ọlọ́run kó fi àánú bí ayé rẹ wò. Olúwa ṣàánú fún mi. Olúwa fi àánú bí ayé mi wò. Olúwa ṣàánú fún mi. Gbàdúrà kí Ọlọ́run kó fi àánú bí ayé rẹ wò. Ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa fi àánú bí ayé mi wò. Ayé mi gbà àánú Ọlọ́run. Ayé mi gbà ní orúkọ Jésù. Mo ní kó gbà. Ìwọ ọ̀nà mi gbà. Ó yá, gbà àánú Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa fàánú fún ayé mi lónìí. Olúwa fàánú fún ayé mi lónìí. Gbàdúrà fún àánú Ọlọ́run. Olúwa fàánú fún mi. Olúwa ṣàánú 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 fún mi. Jẹ́ n ráàánú gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, gbogbo ipákípá àti gbogbo agbára kágbára lórí ayé mi tí ò jẹ́ kí ayé mi lójútùú, gbogbo ipákípá àti agbára kágbára, gbogbo ìmọ̀ òkùnkùn lórí ayé mi, ní orúkọ Jésù, Olúwa ṣe láṣẹ wọlẹ̀. Ọlọ́run, mo tọ̀ wá. Olówó dìde ní ìgbà kan sí ọ, oníṣùgbọ́n ó sálọ wájú rẹ ní ìgbà méje. Ó dandan kí àánú Ọlọ́run kó dìde nítorí tirẹ̀ lónìí ní orúkọ Jésù. Ní gbogbo ipákípá àti gbogbo agbára lórí ayé mi, Olúwa ṣe láṣẹ wọlẹ̀. Olúwa ṣe láṣẹ wọlẹ̀. Olúwa ṣe láṣẹ wọlẹ̀. Olúwa ṣe láṣẹ wọlẹ̀. Olúwa ṣe láṣẹ wọlẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ipá ọ̀tá, gbogbo ipá òkùnkùn lórí ayé mi, Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Gbogbo ipá ọ̀tá, gbogbo ipá òkùnkùn lórí ayé mi lónìí, ní orúkọ Jésù, Olúwa bàjẹ́. Ní orúkọ Jésù, Olúwa bàjẹ́. Olúwa nu agbára rẹ̀. Olúwa nu agbára rẹ̀. Olúwa nu agbára rẹ̀. Olúwa nu agbára rẹ̀. Olúwa nu agbára rẹ̀ sórí ayé mi nà ní orúkọ Jésù, sórí ọ̀nà mi nà, sórí iṣẹ́ mi nà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa nu agbára, ọwọ́ agbára ńlá, Olúwa nà, ọwọ́ ṣẹ́gun, Olúwa nà, ọwọ́ ògo, Olúwa nà sórí ayé mi. Olúwa nà ní orúkọ Jésù. Olúwa nà, nu agbára rẹ̀. Olúwa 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 nu agbára rẹ̀ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, gbogbo ohun tí mo gbé tọ̀ wá lórúkọ Jésù yóò ní ìṣẹ́jú. Jésù bá ní mi pàdé, ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Mo ní Jésù bá ní mi pàdé, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọ mí lẹ́nu, ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Ó gbàdúrà lÓlúwa bá àìní mi pàdé, gbogbo ohun tí mo gbé tọ̀ wá lórúkọ Jésù, Olúwa yanjú rẹ̀. Ọ̀rọ̀ mi kó ní ìyanjú, ayé mi kó ní ìyanjú, iṣẹ́ mi kó ní ìyanjú. Gbàdúrà kí ayé rẹ kó ní ìyanjú lónìí ní orúkọ Jésù. Gbogbo tó yọ ayé rẹ lẹ́nu, gbogbo tó yọ ọ̀nà mi lẹ́nu, gbogbo tó yọ iṣẹ́ mi lẹ́nu, ní orúkọ Jésù, Olúwa yanjú rẹ̀. Olúwa yanjú rẹ̀. Olúwa yanjú rẹ̀. Olúwa yanjú rẹ̀. Gbàdúrà kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ ayé rẹ lónìí, ayé rẹ láti ní ìyanjú lónìí ní orúkọ Jésù. Ọ̀nà rẹ láti ní ìyanjú. Ayé mi jó rí àánú gbà. Ọ̀nà mi jó rí àánú gbà. Ayé mi gbà àánú Ọlọ́run. Ayé mi gbà. Ayé mi gbà. Ayé mi gbà àánú Ọlọ́run ní orúkọ Jésù. Ayé mi gbà àánú Ọlọ́run lórúkọ Jésù. Ayé mi gbà àánú Ọlọ́run ní orúkọ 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 Jésù. Ayé mi gbà àánú Ọlọ́run lórúkọ Jésù. Ayé mi gbà àánú Ọlọ́run ní orúkọ Jésù. Ayé mi gbà àánú Ọlọ́run ní orúkọ Jésù. Ayé mi gbà àánú Ọlọ́run ní orúkọ Jésù. Ayé mi gbà àánú Ọlọ́run. Ayé mi gbà àánú Ọlọ́run, gbà àánú Ọlọ́run, gbà àánú Ọlọ́run, gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, gbogbo táyé so wọ́ ta, gbogbo táyé so pọ̀ mọ́ ayé mi, Olúwa tú lónìí. Mo fẹ́ kéèyàn kan kó gbàdúrà yẹn ni. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo táyé so pọ̀ mọ́ ayé mi, ohun tí ò ń ṣe ti Ọlọ́run tí a tó bọ́ ọ tó pọ̀, ní orúkọ Jésù Kristi, kí Ọlọ́run kó tú lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo táyé so mọ́ ayé mi, gbogbo tó bá ayé mi tó pọ̀, gbogbo tó bá ìran mi tó pọ̀, gbogbo tó bá ọmọ mi tó pọ̀ láyé, ní orúkọ Jésù Kristi, gbogbo táyé pè mọ́ mi tí ò ń ṣe tìwọ Jésù, ní orúkọ Jésù, làbúrà ó sàkáàdì ayé, Ọlọ́run bàjẹ́ lónìí. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Gbàdúrà kí Ọlọ́run kó bàjẹ́. Mo ní kó gbàdúrà kí Ọlọ́run kó bàjẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, gbogbo táyé sopọ̀ mọ́nú ayé mi lónìí, Gbogbo ohun tó bá mi tò pọ̀ ní orúkọ Jésù, gbogbo ohun tó bá iṣẹ́ mi tò pọ̀, gbogbo ohun tó bá ọ̀nà mi tò pọ̀ ní orúkọ Jésù, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́ ní orúkọ Jésù. Gbàdúrà kí Ọlọ́run kó bàjẹ́ gbogbo ohun táyé so mọ́ ayé rẹ, gbogbo ohun táyé tún fi tò pọ̀ mọ́ ayé rẹ lónìí, èyí tó ń ṣe ti Jésù, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, ọ̀rọ̀ mi kó ní ìyanjú pátápátá. Adéyanjú o, Adéyanjú òde ọ̀run o, yanjú ọ̀rọ̀ mi lórúkọ Jésù. Ọ̀rọ̀ mi tó dojúrú ní orúkọ Jésù, kó lójútù, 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 kó lójútù. Gbàdúrà lórúkọ ọ̀rọ̀ mi kó lójútù ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi kó lójútù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, ó gbàdúrà. Alẹ́ ní ènìyàn ní orúkọ Jésù, látòní lọ ẹ padà nínú ayé mi. Fẹ́ kó gbàdúrà yẹn ni. Ó sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí, alẹ́ ní ènìyàn ètí ń lé ayé rẹ lẹ́rẹ́, ètí ń lé ọ̀nà rẹ lárẹ́, tí ò fẹ́ kó ní ìsinmi. Alẹ́ ní ènìyàn tó ò fẹ́ kí níbi ìsinmi láyé o, ní orúkọ Jésù, Olúwa bá mú so. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. Ó gbàdúrà. Sọ́ọ̀lù ó lé Dáfídì títí àfi tí Ọlọ́run fi mú so fún. Ó lé, ó lọ, ó lé wọnú ìwọlẹ̀, ó lé, ó lé, ó lé, ó lé. Alẹ́ ní ènìyàn rẹ́ka áàsì lábúrọ̀tò ládàá ní orúkọ Jésù, Olúwa mú so. Alẹ́ ní ènìyàn láyé màsẹ́gà de bùrọ̀tò lìgàbà ní orúkọ Jésù, Olúwa mú so, Olúwa mú so, Olúwa mú so, Olúwa mú so, Olúwa mú so. Alẹ́ ní ènìyàn ní orúkọ Jésù, Olúwa mú so. Alẹ́ ní ènìyàn, Olúwa mú so láyé lórúkọ Jésù, Olúwa mú so. Nínú ayé mi mú so. Alẹ́ ní ènìyàn ní orúkọ Jésù, Olúwa mú so. Nínú ọ̀nà mi, Olúwa mú so. Lórí iṣẹ́ mi, Olúwa mú so. Alẹ́ ní ènìyàn ní orúkọ Jésù, Olúwa mú so. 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 Alẹ́ ní ènìyàn lórúkọ Jésù, Olúwa mú so. Ní orúkọ Jésù, Olúwa mú so. Ní orúkọ Jésù, Olúwa mú so. Ní orúkọ Jésù, Olúwa mú so. Lórúkọ Jésù, Olúwa mú so. Alẹ́ ènìyàn tí ń lé mi láré, alẹ́ ènìyàn tí ń lé ọmọ mi, ètí ń lé iṣẹ́ mi, tí ò fẹ́ kí iṣẹ́ mi kó lójútùú, tí ò fẹ́ kí ògo kó bú jáde, ní orúkọ Jésù, Olúwa mú so. Bàbá, lórúkọ Jésù, mú so. Ní orúkọ Jésù, Olúwa mú so. Olúwa lé alẹ́ ní ènìyàn kó nu ayé mi ní orúkọ Jésù. Olúwa lé, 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 Olúwa lé ní orúkọ Jésù. Olúwa lé alẹ́ ènìyàn ní orúkọ Jésù. Olúwa lé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run, Ọlọ́run, lórúkọ Jésù, ibi tí ayé mi dé ní orúkọ Jésù, ìsinmi kó wọnú ibẹ̀ lọ. Ibi tí ọ̀nà mi dé láyé lórúkọ Jésù, ìsinmi kó wọnú ibẹ̀ lọ. Ní orúkọ Jésù, ibi tí ayé mi dé lónìí lórúkọ ìsinmi kó wọnú ibẹ̀ lọ. Olúwa fi ìsinmi fún ọkàn mi. Olúwa fi ìsinmi fún ayé mi. Olúwa fi ìsinmi fún iṣẹ́ mi. Gbogbo agbára tí ń mú mi lẹ́rú ní orúkọ Jésù, Olúwa ṣẹ́ lógun. Gbàdúrà, gbogbo agbára tó mú ayé rẹ lẹ́rú, Olúwa ṣẹ́ lógun, Olúwa ṣẹ́ lógun, Olúwa ṣẹ́ lógun, Olúwa ṣẹ́ lógun ní orúkọ Jésù. Olúwa fi ìsinmi fún ayé mi. Gbogbo agbára tí mú ayé mi lẹ́rú, gbogbo agbára tí mú ọmọ mi lẹ́rú ní orúkọ Jésù, Olúwa kọlù lónìí. Ní orúkọ, gbàdúrà kí Ọlọ́run kí ayé rẹ kó gba ìsinmi. Ayé mi gbà ó, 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 ayé mi gbà ní orúkọ Jésù gbà, ní orúkọ Jésù gbà, ní orúkọ Jésù gbà. Ayé mi gba ìsinmi ní orúkọ Jésù. Gbogbo agbára tí mú ayé mi lẹ́rú, gbogbo agbára tí mú ọmọ mi lẹ́rú ní orúkọ Jésù, gbogbo agbára ṣẹṣẹ má rere ní orúkọ Jésù, gbogbo agbára ṣẹṣẹ má rere ní orúkọ Jésù, ìrìn àjò márùn rere ní orúkọ Jésù lónìí, agbára náà bàjẹ́. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Gbàdúrà kí Ọlọ́run kó bàjẹ́, kí Ọlọ́run kó bà agbára náà jẹ́ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.